Àlàáfíà o, ọ̀rẹ́ wa. Ṣọ́ra fún àwọn ọ̀rẹ́ atọ́nipa. Ṣọ́ra fún àwọn ọ̀rẹ́ àfojúfẹ́ni. Ọ̀rẹ́ bí ọ̀tá lè díbọ́n bí ẹni wípé wọ́n fẹ́ ọ lójú rẹ. Ṣùgbọ́n lọ́gán tí o bá kúrò lọ́dọ̀ wọn, wọ́n á yí sí ọ̀rọ̀ rẹ sísọ. Wọ́n dàbí òjìji, wọ́n á súnmọ́ ọ ní àkókò tí ó ń dán fún ọ, tàbí ní àkókò tí wọ́n bá fẹ́ gba nǹkan kan lọ́wọ́ rẹ. Wọ́n á sì sálọ ní àkókò ìpèníjà rẹ. Ìwọ náà mọ irúfẹ́ àwọn ènìyàn tí o pè ní ọ̀rẹ́ rẹ. Àwọn ọ̀rẹ́ bíi Pétérù ṣe gbẹ́kẹ̀lé ní ìwọ̀nba. Lóòótọ́ ni wípé wọ́n á dà ọ́, ṣùgbọ́n ààyè ìrònúpìwàdà wà fún wọn. Àmọ́ àwọn ọ̀rẹ́ aṣekúpani bíi Júdásì lè pani láì wo ẹ̀yìn wò. Ó rọrùn fún wọn láti ta ọ̀rẹ́ wọn sọ́wọ́ ọ̀tá pẹ̀lú owó kékeré. Ó sàn kí o pàdánù ọ̀rẹ́ èké ju kí o máa tọ́jú ẹni tí kò ní ète rere fún ọ. Rántí wípé Ọlọ́run á mú olè, ṣùgbọ́n òtútù á pa aláṣọ. Abájọ tí Yorùbá fi wípé ọ̀rẹ́ ọdún 3 ò tó ẹni tí à ń gbára lé, ọ̀tá oṣù 6 ò tó ẹni tí à ń sà lóògùn. Ẹ ṣé púpọ̀.